Lórí ọ̀rọ̀ àwọn bandits, Boko Haram, ISWAP tí wọ́n ń kógun wọ ṣọ́ọ̀ṣì lóríṣìíríṣìí náà ni Bàbá Bóṣòro ti jáde o gẹ́gẹ́ bíi pásítọ̀. A máa yà àwọn èèyàn lẹ́nu pé wọ́n ń sọ̀rọ̀ ájò, wọ́n ń sọ̀rọ̀ pé káwọn ọmọ ṣọ́ọ̀ṣì kí wọ́n dira. Bàbá yìí ní ẹ wò ó, ọmọ ṣọ́ọ̀ṣì táwọn bá ti ní kó dira, kó gba nǹkan kó lò, tí ò bá ti lò, àwọn máa lé dànù ni o. Ẹ wò, ẹ̀kúnrẹ́rẹ́ ń bẹ́nu fọ́nrán yìí o. Wọ́n tún wá sọ àwọn nǹkan ńlá méjì kan tí wọ́n fẹ́ kí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá Tinubu lórí gun license, pé kí gbogbo èèyàn láǹfààní láti máa lo ìbọn. Tí wọ́n tún wá sọ tó tún lágbára, òun náà ní ọ̀rọ̀ 1914. Ẹ wò, ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bẹ́nu fọ́nrán yìí o. Kí ni wọ́n sọ nípa ọ̀rọ̀ 1914 nígbà tí Nàìjíríà dọ̀kan? Kí ló máa ń ṣẹlẹ̀ báyìí báyìí? Ibo lọ̀rọ̀ yìí máa já sí? Lóòótọ́, oríṣiríṣi làwọn èèyàn ti ń sọ lórí ayélujára nípa ọ̀rọ̀ tí bàbá yìí sọ nípa pé káwọn Kìrìsìtẹ́nì pé kí wọ́n dira, pé ẹni tó bá máa jò pàápàá ibi kó tẹ̀síwájú. Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹ́nu fọ́nrán yìí. Kí lè àwọn ọ̀rọ̀ tó sopọ̀ mọ́ gbogbo nǹkan tí bàbá yìí sọ ó ń bẹ́nu fọ́nrán yìí.
Mo fẹ́ gba president wa àti gbogbo Nàìjíríà ní ìmọ̀ràn.
I want to give an advice to our president.
Ìmọ̀ràn ni o.
It's just an advice.
Ẹ jẹ́ kí president kó bọ́wọ́ lu license fún gbogbo ọmọ Nàìjíríà ká máa gba ìbọn.
Let the presidency sign a license that we can all own guns.
Ìyàwó wa kó gbà, kọ́mọ gbà.
Our wives should get guns, our children should get guns.
Tí gbogbo wa bá gba ìbọn,
So if we all have guns,
a ní rí èèyàn kan tó máa wá fi ìbọn halẹ̀ mọ́ ẹnìkan.
Everybody will be able to comport themselves. Nobody can scare anybody again.
Ká ó fún wa ní license ẹ̀.
The government should sign it and as a bill.
Ìjẹ́ ta ló mọ̀ wípé Pétérù ó mú àdá, ó mú sọ́wọ́?
Who knew that Peter had a sword on him?
Nígbà tí wọ́n mú Jésù Kristi.
And when Jesus was caught, he drew out his sword.
Ó yọ àdá jáde. Ìmọ̀ràn kejì.
The second advice, 1914.
1914. Àwọn bàbá wa yìí láti ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá.
Our forefathers from Hausa land, Igbo land, Yoruba land, they came together.
Wọ́n parapọ̀. À ń pè wọ́n ní Nàìjíríà.
We call them Nigeria.
Wọ́n sọwọ́ pọ̀ ni.
And it was an amalgamation.
Pẹ̀lú sùúrù àti ìfẹ́ òun náà fi darapọ̀.
With ease and love, they coined Nigeria.
Ṣùgbọ́n nísìnyí, tó bá ti pé kò ṣeé ṣe mọ́, ní sùúrù náà tàbí ìfẹ́, láláìsí ìjà, láláì tẹ̀jẹ̀ sílẹ̀, ká tún fi yapa.
But now, if it is no longer working out, with that peace and love, without fighting, without bloodshed, We can also go our separate ways.
Ká mẹ́ta tún fi yapa.
Those three can go their separate ways.
Bóyá yẹn ló máa jẹ́ kí orílẹ̀-èdè yìí dára.
Maybe this will make this country better.
Ìmọ̀ kẹta nìyí o.
And this is the third advice.
Ẹ̀yin Kírísítẹ́nì káàkiri,
Christians all over the world,
ẹ má jẹ́ kẹ́nìkan tàn yín jẹ o.
Do not be deceived.
Matthew 8, láti 1 to 4.
Matthew chapter 8, From verse 1 to 4.
Ẹ lọ kà á.
Go and read it.
Adẹ́tẹ̀ kan wá sẹ́dọ̀ Jésù.
A leper came to Jesus.
Ó ní tó bá fẹ́, ò lè mú mi lára dá.
He said, "If you want, you can heal me."
Jésù ní mo fẹ́ kára ẹ̀ yá.
Jesus said, "I want for you to be healed," and he was healed.
Ara ẹ̀ sì yá. Jésù ní máa bá tiẹ̀ lọ.
He said, "Go your way.
Má sọ fẹ́nikẹ́ni.
Tell no one
Òfin tí Mósè pa láṣẹ,
that the law of Moses, Go and do it."
kò lọ ṣe. Òfin wo ni Mósè pa láṣẹ fún àwọn adẹ́tẹ̀ tí ara wọn bá ti gba ìwòsàn?
What is the law of Moses when a leper is made whole?
Ẹ lọ wádìí ẹ̀.
Go and look for it.
Jésù náà ló ní kán lọ ṣe o.
Jesus told him to go and do it.
Ẹ̀yin ọmọ ìjọ, ẹ lọ ṣe.
You members,
Ájò tó dáa ṣe.
Yes, go and do something that can protect you.
Tó yẹ pé tó bá gbé ìbọn wọ ẹ̀dọ̀ yín,
Such that if they bring guns to come and hurt you, let them face themselves
kán kọjú ìbọn tira wọn. Kí ìbọn ti ẹ̀yìn jò.
and let the gun shoot at them.
Tàbí kẹ rí oyin kẹ fi lé wọn.
Or you should find bees to chase them.
Tàbí tó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì yín, kán ti kú kán tó dé ṣọ́ọ̀ṣì yín.
Or if they are coming to your church, they should have died before they get to your church.
Ẹ lọ ṣe o.
Go and do it.
Ẹ jẹ́ sọ fún yín.
Let me tell you,
Àwọn ọmọ ìjọ tèmi o, tí bá dé àsìkò, tí bá ní kán wá ṣe, tán bá ṣe, máa lé wọn.
all my own members, when it is time, if I said they should they don't do it, I will send them away.
Tókè mi ò fẹ́ kọ́ ọmọ ìjọ tèmi kankan kú.
Because I don't want any of my members to die at the end of this battle.
Mi ò lè dira.
I cannot be fortified,
Káwọn ọmọ ìjọ mi má dira.
and my members will not be fortified.
Olùṣọ́ àgùntàn rere ni mí.
And I am a good shepherd.
Mi ò lè wò ó kán máa pa ọmọ ìjọ mi.
I cannot be looking at them to be killing my members.
Nígbà tí wọ́n dé ìlú Ọ̀wọ̀, ṣọ́ọ̀ṣì yẹn, àwọn kan kégbe lórúkọ Jésù.
When they got to Owo, that church, People shouted in the name of Jesus.
Jésù lágbára láti gbà wọ́n lẹ̀.
Jesus had the power to save them.
Ṣùgbọ́n Jésù ní ó di ọ̀run.
But Jesus said, until you get to heaven.
Ní Kaduna, gbogbo church tán lọ raid yẹn, àmọye àwọn tó pè lórúkọ Jésù.
At Kaduna, those churches that they were They all called the name of Jesus. But even at that, they killed them.
Síbẹ̀síbẹ̀ wọ́n pa wọ́n. Kí ló fà á?
Why?
Jésù ní ó di ọ̀run.
Jesus said, until you get to heaven.
Ẹ tó bá kú ni tiẹ̀ gbé o.
It is if you die, that is the end.
Ìwọ tó bá mọ àájò tó dáa ṣe, yọjú sí mi.
You know what to do. Come and see me.
Wo, mo ní ẹ̀ka ìjọ tó pọ̀.
I have a lot of branches.
Mo ní l'Amẹ́ríkà, ní London, mo ní káàkiri ní Nàìjíríà ń bí.
I have in America, I have in UK as well. And even in Nigeria.
Mo pè é sàkíyèsí ni ẹ o.
I'm calling your attention to
Ọba sọ pé ẹ pásọ̀ tó ń ṣe ọ̀rọ̀ ogun, mi ò lágbára.
That you say, look at that pastor. I don't have any power.
Ṣùgbọ́n tó bá là mí mọ́lẹ̀, máa gé ẹ jẹ.
But if you hit me on the ground, I will bite you.
Máa gé ẹ jẹ.
I know how to bite
Ọmọ ìjọ mi tí bá ti sọ pé kó gbà kó lò ó, tí ò bá ti lò ó, màá lè kó church.
Any of my members If I don't use it, I will send them away.
Because mi ní jẹ́ kẹ́nìkan wọ church kó wá pa àwọn ọmọ mi lọ́wọ́.
Because I will not allow
Olùṣọ́ àgùntàn rere ni mí.
to kill my children.
Ẹ dira.
Go and be fortified.
Ẹ dira.
Go and be fortified.
Tó òun nìyẹn o, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Kí lè ròyìn, ẹ̀yin èèyàn wa? Ẹ àwọn tó ṣe jẹ́ traditionalist kan, wọ́n kan sọ pé ah, pé ṣebí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ pa ọ̀rọ̀ ájò tì ní. Ẹ wò ó, bàbá yìí wọ́n tẹnu mọ́ ọ́n pé àfi kí àwọn ọmọ ìjọ àwọn kí wọ́n dira. Ẹ ti gbọ́ gbogbo ohun tí wọ́n sọ. Kí lè ròyìn? Ẹ dá sí ẹ, drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, fún ìpolówó ọjà, ẹ pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 7025475427, +234 7025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.